Ṣé nǹkan ò dé báyìí? Bá a ṣe ń jèkuru kó tán láwo làwọn kinní burúkú afẹ̀míṣòfò yìí ni wọ́n mọ̀ tó ń gbọ́nwó ẹ̀ sábọ̀. Ìpínlẹ̀ Kwara táwọn kinní burúkú yìí tí wọ́n kọlù lọ́sẹ̀ tó kọjá tọ́pọ̀ ẹ̀mí ṣòfò. Ìròyìn kan tá a tún rí báyìí tíwèé ìròyìn kan tó tún gbé jáde, òun la tún ti gbọ́ pọ́n ní àwọn ẹgbẹ́ Boko Haram, àwọn ẹgbẹ́ burúkú míì, wọ́n tún ti ń halẹ̀ mọ́lùú kan o. Kódà wọ́n ní wọ́n tún kọ lẹ́tà sí wọn ní o pé àwọn ń bọ̀ o, ẹ máa retí àwọn. Ṣé káláyà ló kọ àwọn pípù yìí àbí wọ́n ń ja pátá ìgbẹ̀yìn wọn? Ó ní reason tó jẹ́ ń sọ pé wọ́n ń ja pátá, wọ́n ń joró ìgbẹ̀yìn ní tèmi fẹ́ lè pè nìyẹn. Torí lánàá lánàá òde yìí làwọn tí wọ́n jẹ́ ọ̀gá àwọn ológun tó jẹ́ torílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ń rí sí ọ̀rọ̀ Áfíríkà pẹ̀lú gbogbo àwọn olórí ọmọ ológun Nàìjíríà, defence minister ni, èmi ní tàwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ni, èmi ní tàwọn ológun ni, gbogbo wọn ni wọ́n péjú pésẹ̀ síbi ìpàdé kan èyí tí wọ́n bá rẹ Aṣíwájú Tinubu ṣe lánàá òde yìí. Kódà bó kàn tiẹ̀ jẹ́ wípé n tó jẹ́ àbájáde ìpàdé yẹn wọn fi gbogbo ara sọ́ọ̀ta, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà gọ́ngọ́ ó sọ. Ṣùgbọ́n kí ni gọ́ngọ́ tó fẹ́ sọ? Kí wá láti wá pé tàwọn ẹgbẹ́ burúkú yìí tí wọ́n tó ń halẹ̀ mọ́ ìlú míì nípínlẹ̀ Kwara? Now, ìlú wo ni wọ́n ń halẹ̀ mọ́? Lẹ́tà wo ni wọ́n wá mú fún wọn? Ẹ̀yin èèyàn, màá yànnàná eléyìí fún gbogbo ẹ̀yin èèyàn wa. Ẹ má gbàgbé láti máa bá wa share ètò yìí. Ẹ̀yin èèyàn, nǹkan míì tó ń bẹ ń bí o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún àjọ NNPC tó ń rí sọ́rọ̀ epo rọ̀bì, ó mọ̀ sọ̀rọ̀. Ó ní refinery Nàìjíríà ò ṣe kíni, kò ṣiṣẹ́, kò dẹ̀ súọ̀ pé yóò ṣe kíni, pé yóò ṣiṣẹ́. Ẹ̀yin èèyàn, súnmọ́ bí eléyìí kàn tiẹ̀ ó deep dáadáa. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn analysis kan. Ìgbà wo ni Nàìjíríà ti gbádùn refinery Nàìjíríà last? 80s sí 2000. Látìgbà tíjọba ológo ẹ̀ alágbádá míì ti dé ní refinery wa ni ò ti ṣe kíni, ni ò ti ṣiṣẹ́ mọ́. Èló wá ni wọ́n ti wá ná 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 ná? Ah, tẹ bá gbọ́ iye tán ná, ah, ẹ̀rù Ọlọ́run ó bà yín. Now, ìyẹn nìkan tó wá kọ́ o. Tẹ́ ẹ̀ bá gbàgbé ìgbà táàrí Aṣíwájú Bọ́lá Tinubu náà dé, ẹ rí i pé wọ́n ní wọ́n sáré ń ṣe àwọn iṣẹ́ kan, èyí tó wà ní Kaduna, èyí tó wà ní Port Harcourt. Kódà ìgbà tí ẹni tó jọ̀gá àjọ NNPC èyí tí wọ́n sack, ṣé ẹ gbàgbé ẹ̀, Kyari, ó kàn tiẹ̀ sọ ó ló ti bẹ̀rẹ̀ iṣẹ́, àṣà awúrúju ní gbogbo wọn ṣe. Ṣùgbọ́n ọ̀gá àjọ NNPC ń sìn, ó fọgbà yángá, ó tú gbogbo àṣírí tí ń bẹ ń di ọ̀rọ̀. Èló ni wọ́n ti kó? Ṣé kò yẹ kíjọba ó tètè gbogbo àwọn tó ti go through, tí wọ́n ti jẹ́ ọ̀gá ní NNPC àtàwọn tí wọ́n ní nǹkan ṣe lọ́rọ̀ NNPC, ṣé kò yẹ kí ìjọba ààrẹ Tinubu kí wọ́n máa kó gbogbo wọn báyìí? Kódà àti Kyari tó ṣẹ̀ṣẹ̀ kọjá ń bẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ ń dá yẹn lágara. Ọ̀rọ̀ tó ń lọ náà ni. Ẹ má gbàgbé, bẹ́ẹ̀ bá sì gbàgbé, ẹ jẹ́ rán yín létí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn ìlú wa náà la ní ká máa fi tú ẹ̀yin èèyàn wa létí, kétí yín ó mọ̀ bá a di sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní àwọn ìlú wa. Ẹ wá máa bá wa pín, ẹ bá wa share ẹ, ẹ jẹ́ ó bọ́ sí gbòòrò ayé. Mi ì ní dá wa lágara, eléyìí ò kàn tiẹ̀ ní gùn jù bọ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn tó a tún rí báyìí tó jó ní yàjóyàjó. Ẹ gbọ́ headline ìròyìn yẹn o: Boko Haram terrorists reportedly issue threat letter to another Kwara community after Woro massacre. Ṣé ẹ gbàgbé tí Woro nùkú lọ́sẹ̀ tó kọjá yìí? Lọ́jọ́ Tuesday tó kọjá òun ló ṣẹlẹ̀. Ìmíì la tún rí o tán tó láwọn ẹgbẹ́ burúkú kan. Ẹ kàn tí ẹ jẹ́ ń kà á, àwọn ẹgbẹ́ bú yìí, mo mọ̀ pé Ọlọ́run ó bá wa pa wọ́n run láìpẹ́. Àwọn ẹgbẹ́ mùjẹ̀mùjẹ̀ káwọn kàn mọ́ fẹ̀mí àwọn èèyàn ṣòfò ó lẹ́gbẹ́ tí wọ́n gbé dání. Tá a bá sì sọ inú mọ̀ bí àwọn kan wọ́n ní àfẹ́sọ́dọ̀rọ̀ ẹ̀sìn ni, sọ̀rọ̀ ẹ̀sìn ni. Ó kàn mọ́ ń dùn mí pé àwọn èèyàn wa alábòsí ti pọ̀ jù. Now, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Suspected Boko Haram terrorists linked to Jama'atu Ahlis Sunna Lidda'awati Jihad, ẹ sáà má bínú, have reportedly written a threatening letter to residents of Dushigogo community in Kaiama Local Government Area of Kwara State. Ẹ má gbàgbé pé Kaiama yìí náà làwọn kinní burúkú.
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ti ń gbọ́ mi, a kú ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá, òun ni ó rí o. Èèyàn sì máa wáyé lèèyàn fi máa ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ ìgbésí ayé rẹ, tó fẹ́ àbọ̀ dífá, àbọ̀ dífá. O fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó máa jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Jọ́sí ni wọ́n ti lọ pa àwọn èèyàn, more than 170 people ni wọ́n fẹ̀mí wọn ṣòfò tí wọ́n jólé wọn. Now, ìmíì tó ń jáde báyìí wípé wọ́n tún ti kọ another letter pé kí wọ́n máa retí àwọn. Ṣùgbọ́n ọkàn mi balẹ̀, inú mi sì dùn sí nǹkan kan wípé àwọn ọmọ ológun Nàìjíríà, wọ́n ti deploy wọn sí gbogbo ibẹ̀ yẹn. Ẹ wá já wo ohun tí ó ṣẹlẹ̀. Wọ́n níbi tọ́rọ̀ dé dúró bá, àwọn aráàlú ti kẹ́mi òkè. Kódà àwọn míì ti ń consider wípé káwọn ó tètè ya ṣe kíni, káwọn ó digbádàgbọ̀n, káwọn ó sákú o. Ṣe rí nǹkan tèmi ń rí lọ́rọ̀ àwọn ẹranko yìí, òun ni wípé wọ́n ń joró ìkẹyìn ni. Ọlọ́run gbọ́, wọ́n ń joró ìkẹyìn torí wọ́n ti mọ̀ pé òpin ti dé, àkókò táwọn ó parẹ́ pátápátá ó ti dé. Ẹ rí nǹkan tí ó ṣẹlẹ̀. Ẹ rí pé mo sọ síwájú lẹ́ẹ̀kan, ìpàdé àwọn alágbára kan wáyé lánàá tó ní ṣe tó involve ààrẹ aṣíwájú Tinubu, ó involve gbogbo ọ̀gá àwọn ẹlẹ́ṣọ́ ààbò tójú òfurufú ni o, ti DSS ni o, ti army ni o, tàwọn ojú omi ni o, gbogbo wọn ló involve pẹ̀lú àwọn ministers, pẹ̀lú àwọn olórí ọmọ ológun Amẹ́ríkà tí wọ́n ń ṣiṣẹ́ lórílẹ̀‐èdè Áfíríkà. Wọ́n wá bá rẹ̀, wọ́n ṣèpàdé, wọ́n sọ̀rọ̀. Bó kàn tiẹ̀ jẹ́ wípé n tí wọ́n sọ nínú ìpàdé yẹn, wọn ò tú fáyé, ṣùgbọ́n mo mọ̀ pé very soon ẹ ríṣẹ́ tí ó ṣẹlẹ̀. Gbogbo àwọn kinní burúkú yìí, Ọlọ́run ó bá wa pa wọ́n run. Torí báwo lèyàn ó ṣe jí tẹ́yìn ó wàá sọ wípé kẹ́ ẹ mọ̀ fẹ́ jẹ àwọn èèyàn wẹ̀, kẹ́ ẹ mọ̀ tẹ̀jẹ̀ lẹ̀, òun ló tẹ̀yìn lọ́rùn. Mo dẹ̀ sọ, wọ́n ń jáporó ìkẹyìn ni, torópin ti dé, àkókò wọn ti dé, their days are numbered. Bẹ́ẹ̀ ni ọjọ́ tí wọ́n lò láyé ó ṣe kí ni, ẹ má worry. Torí ẹ̀, àwọn ará ìpínlẹ̀ Kwara ní Kẹ̀hámà nílùú Dìṣìgógó tá à ń sọ yìí, àwọn náà wọ́n kẹ́mi ókè o. Kódà ìwé ìròyìn tí ó gbé ìròyìn ọ̀hún jáde, ó ní inú fu àyà fu ní gbogbo àwọn tí wọ́n ń bẹ níbẹ̀. Wọ́n wá sọ wọ́n lẹ́nu tó jẹ́ kí ìròyìn tí àwọn lọ́wọ́ pé kódà ó láwọn ò kàn tiẹ̀ mọ inú odó tí àwọn ń dọ̀rùn lásì. Mo sì mọ̀ pé ìjọba náà ó mọ gbọ́ gbogbo ohun tí à ń sọ yìí, wọ́n ó bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ẹ̀. Ìwé ìròyìn ọ̀hún sì sọ wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, wọn ì tí ì sọ nǹkan kan lórí lẹ́tà tí wọ́n ní àwọn ẹranko yìí tí wọ́n tún fi ránṣẹ́ sílùú Dùsìgógó nípínlẹ̀ Kwara. Ṣùgbọ́n ẹja máa ń wo bí ọ̀rọ̀ yẹn bí ó ṣe lọ, bó bá ṣe lọ lórí ẹ̀, bàbá ṣe ráwọn latest update lórí ẹ̀, á gbìyànjú ká máa fi tó ẹ̀yin èèyàn wa létí. Ìyẹn lápá abẹ yẹn. Ọ̀rọ̀ NNPC, ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé kàn ní Àràbà, mo ti ṣètò lórí ẹ̀ ti pẹ́. Mo ti kọ́kọ́ ṣètò kan rí wípé tá a bá wo àwọn ẹ̀ka tí wọ́n ti gbà kó nǹkan jẹ jù láyé lórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n lọ mú NNPC. Ṣé ẹ gbàgbé Alice Diezani Madueke tó sì ń jẹ́jọ́ ní UK dọ́là? Owó wa náà ni o. Nínú ẹjọ́ tó sì ń jẹ́ lọ́wọ́ UK nsìn, ó dà pé wọ́n ní lọ́jọ́ kan, owó tó ná tó fi refurbish ilé, tó fi ra ṣíà, ṣe gbogbo ẹ̀, ẹ̀rù Ọlọ́run ó bà yín. Now, ìmíì ló tún wá jáde níbi tí ọ̀gá àjọ NNPC gangan tó ti ń sọ̀rọ̀ wípé nǹkan ò sẹ́nu ré o, wípé refinery Nàìjíríà kò ṣe gíní, kò ṣiṣẹ́. Tẹ́ bá dẹ̀ wo owó tí wọ́n ti ná sí refinery, even lẹ́nu wọn gbà táàrẹ̀ Tinubu dé yìí, tí wọ́n kàn tiẹ̀ kọ́kọ́ kó gìrìgìrì bolẹ̀ tán ní ti Kaduna ti bẹ̀rẹ̀ iṣẹ́, ti Port Harcourt náà ti bẹ̀rẹ̀ iṣẹ́, ṣùgbọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí kò ṣiṣẹ́, kò répo fọ̀ jáde, billion billion dollars sì ń lọ lójoojúmọ́. Now, Kí wá ní ìjọba ń wò? Gbogbo àwọn tí wọ́n ti jí adarí ní NNPC, abẹ́ wọn ní refinery Nàìjíríà mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n ní ló wà. Tẹ́ bá wà wò, ẹ rí i pé ọdọọdún billion billion dollar ni wọ́n mọ̀ fi sọ wípé wọ́n fẹ́ fi tún ṣe. Turn around maintenance, èdè tí wọ́n máa ń lò nìyẹn, turn around maintenance. Látọjọ́ tí wọ́n ti wá ń rí turn around, turn around, kò ṣe sóore, kò rí pòfọ̀ jáde. Ẹ wàá mọ̀ tó jọni lójú, Dangote aládàáni ó sì ṣe tiẹ̀, tiẹ̀ sì ń ṣiṣẹ́, ṣùgbọ́n èyí tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ò ṣiṣẹ́. Àwọn wo ló ń sabotage? Àwọn wo ló wà ń díẹ̀? Ìjọba gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí wọn. Ọ̀gá àwọn NNPC tó lọ tán yìí, Mele Kyari, ẹ rí i pé ńgbà tó wà ńbẹ̀, àwọn ni wọ́n ń dánu, tí wọ́n ń sọ tibí, tí wọ́n ń sọ tọ̀hún. Epo ti bẹ̀rẹ̀ sí ní jáde, àwọn tí ń fọpo kìnnì kan bá rẹ̀ làwọn ń fọ̀ lójúmọ́, kìnnì kan bá rẹ̀ làwọn. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ yìí, Ojúlarí tó jí ọ̀gá wọn lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ní kò nílò ká ẹ̀ṣẹ̀ mọ́ parọ́ tanra wa, kò nílò ká ṣẹ̀ṣẹ̀ mọ́ sọ ohun tí ò ṣẹlẹ̀, refinery Nàìjíríà kò ṣiṣẹ́. Now, nǹkan tẹ́mi wá ń lérò pé ìjọba Nàìjíríà ó ṣe, ẹ mọ̀ gbọ́ o, ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan, torí refinery Nàìjíríà tá à ń sọ yìí, ó ti ṣiṣẹ́ last nsìn láti 2000 ni. Tẹ́ bá dẹ́pẹ́ ìgbà tí Nàìjíríà ti gbádùn refinery láti 80s sí 2000, gbàrà tíjọba alágbádá ti dé ní refinery wa ò ti ṣiṣẹ́ mọ́. Every year dẹ̀ ni wọ́n ń ṣe turn around maintenance. Every year ló ní iye billions of dollars tó ń bá bẹ̀ yẹn lọ. Ibo lowó yẹn wọ̀? Ibo lowó yẹn kó sí? Ṣé bá ṣe máa fetí gbọ́ fetí gbọ́, tó bá ṣeé ṣe kí èèyàn kan kó rí refinery tiẹ̀ ṣe, ṣé kì í sojú tì ló jẹ́ pódìdí orílẹ̀-èdè Nàìjíríà ò wá rí refinery tí wọn ò ṣiṣẹ́ upon all billions of naira, billions of dollars tí wọ́n ti ná lórí ẹ̀? Now, ẹ jẹ́ nǹkan kankan o sí yín létí o. At last, the Tinubu administration has come to term with an inevitable truth: pouring public fund into moribund refinery is economically indefensible. Àtíkù kan tiẹ̀ ló ń sọ̀rọ̀ yẹn o, ẹ wípé ìjọba ààrẹ Tinubu ti jáde torí ẹni tó jẹ́ ọ̀gá àwọn Ojúlarí, ó ṣàlàyé gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ yẹn tó fi di wípé ilé iṣẹ́ yẹn ò ṣe kíni, kò padà kò ṣe sóore. Ó ṣàlàyé, ẹ mọ̀ gbọ́ o: "Decade of so-called turnaround maintenance have swallowed billions of dollars with nothing to show for it, exposing deep deficit in capacity, technical know-how and financial discipline." Àtíkù ló ń sọ̀rọ̀ yẹn o. Now, tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé ntọ́fàtìkù náà lẹ́yẹnu láti mọ̀ sọ̀rọ̀ báyìí, ó lóun ti suggest gbà kan wípé káwọn privatize ẹ̀. Ẹ̀ dàn pé bàbá ń gbà ayé tiwọn, gbogbo dúkìá ìjọba làwọn ń tà ní tiwọn. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn wọ́n accuse òun gbà yẹn pé àwọn tó ń fẹ́ tà fún, àwọn ọ̀rẹ́ lòun fẹ́ tà fún, àwọn ẹbí lòun fẹ́ tà fún. Ó ní ṣé pẹ̀lú nǹkan tí ọ̀gá àgbà NNPC wá jáde tó sọ ń sìn, ṣé kò justify ọ̀rọ̀ tó ń sọ? Ó ní ṣé kò justify ọ̀rọ̀ tó ń sọ? Ìyẹn Àtíkù. Ṣẹ́rí, ah, bó ní ìbá ṣe dùn mọ́ mi nínú tó káàrẹ̀ Tinubu dẹ̀ dé, bí àwọn àjọ EFCC bí wọ́n ṣe ń ṣiṣẹ́ ń sìn, gbogbo àwọn past leaders, gbogbo àwọn general manager tó ti ṣiṣẹ́ ní NNPC, kí wọ́n sì ṣe kíni, kí wọ́n ṣíwèé gbogbo wọn wò, bẹ̀rẹ̀ látòrí Mele Kyari. Mele Kyari ló jọ̀gá last kó tó di pé Ojúlarí débẹ̀. Kán rọra mú irú Mele Kyari àti gbogbo àwọn Alice Madueke, kán lọ wọ́ yẹn wá ní UK, kán wọ wálé. Tẹ́ bá wo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò yẹ káwọn aráàlú ó máa suffer bọ̀. Kí là ń rí? Ìyà ebi ni. Owó tó yẹ kí gbogbo aráàlú fi sára rìn dín, just few people kan wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ kó sọ́wọ́, àwọn dẹ̀ fi ń sára rìn dín. Ebi dẹ̀ ń pa millions of people. NNPC ní ọ̀pọ̀ billion billion kò ṣiṣẹ́. Ọ̀gá wọn ti come out pé kò ṣiṣẹ́ o, pé n tó yẹ kí wọ́n fèsì kọ́ ni wọ́n fèsì o, pé gbogbo àwọn tí wọ́n sì ń gbà tí wọ́n ní wọ́n fẹ́ bá wọn ṣe maintenance, pé gbogbo wọn ó sì gbowó wọn. Ó ní ṣùgbọ́n òótọ́ níbi tọ́rọ̀ dé dúró báyìí, tá a bá lè tanra wa ni pé refinery ò ṣe kí ni, kò ṣiṣẹ́. Now, ẹ̀yin èèyàn, ṣé bá ṣe wá máa bá a lọ náà rí Nàìjíríà tá à ní rí nǹkan kan ṣe, táwọn èèyàn kan tí wọ́n á máa fi owó tó yẹ kí gbogbo aráàlú ná, táwọn ò lọ mọ́ fi live large lókè òkun? Wọ́n ra lé Dubai, wọ́n rà sí bí, wọ́n rà sí tọ̀hún, wọ́n wá ń ṣe bí ọlọ́run kiri.
Ọjọ́ wo la fẹ́ ṣe léyìí dà? Èmi kàn ní kí n rọra fi tó ẹ̀yìn èèyàn létí kẹ́ ẹ rí ni. Ọjọ́ sì ń bọ̀ tá a sì máa tú gbogbo wọn kínní, tá a tú, tá a gbọ̀n lóní wẹ́lẹ́wẹ́lẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ rọra fi mọ́ báyìí, kì í mọ́ gba àkókò ẹ̀yin èèyàn wa púpọ̀. Ẹ jẹ́ rọra fi mọ́ báyìí, ṣùgbọ́n ẹ bá wa share ẹ̀, ẹ jẹ́ ó go viral dáadáa, kó bọ́ sí gbòòrò ayé, káwọn èèyàn ó mọ̀ ṣe kíni, kí wọ́n mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Tó bá tó dìgbà míì, á tún mú tuntun wá fẹ́yìn èèyàn wa. Ẹ ṣeun o, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo fídíò wa, tẹ́ ń tì wá lẹ́yìn, tẹ́ ń share fídíò wa. Ẹ ṣé o, gbogbo ṣùgbọ́n káre fún yín o. Àjọṣepọ̀ àwa àtẹ̀yìn kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ o, á tún pàdé ńgbà míì. Ó dàbọ̀.